Pàìtọ́ wa ni o, èmi ní Pàìtọ́ Gbadé Ògúnlànà. Ijó tó bá káyàn la, èèyàn má dìkúùkù jò ni. Ìdí náà tó jẹ́ wípé ìdánilẹ́kọ̀ọ́ ìtààrà láwọnú ẹ̀. Ìwọ tó bá ti ń fi ọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ mi lọ, ẹ mọ̀ pé ìdánilẹ́kọ̀ọ́ lórí ìbéèrè àtìdáhùn ni mò ń ṣe lọ́wọ́. Ìbéèrè àtìdáhùn. Ẹ rí wípé oríṣiríṣi ìbéèrè la ti béèrè. Ìjẹ́jọ́, ìbéèrè wo la kásẹ̀ rẹ̀ ńlẹ̀? Béèyàn ṣe mẹ́ntí ọ̀fẹ́ ni o. Ní tí mo kọ́ à ń jẹjọ ni béèyàn ṣe mẹ́ntí ọ̀fẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, pàápàá jùlọ tí wọ́n wà lókè lókè rèrèrè lọ́hùn-ún, nípasẹ̀ YouTube wọ́n wò dánilẹ́kọ̀ọ́ náà dáadáa, àwọn tí wọ́n wò pọ̀ gidi. Oore ọ̀fẹ́ ní máa jẹ́ pé bá a bá ṣe wà níbí báyìí, àwọn tí wọ́n wà ní jìnnà rèrè gan-an, wọ́n lè máa tẹ̀lé ẹ̀kọ́ wa lọ. Ìbéèrè wo la dáhùn lónìí? Ìbéèrè tá a fẹ́ dáhùn lónìí ni pé báwo lèèyàn ṣe mọ ìpè Ọlọ́run? Báwo lèèyàn ṣe mọ ìpè Ọlọ́run? Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ báyìí kí n sọ pé kò sí tí jẹ́ kéèyàn gbégbèsè ayé ìgbádùn, ìfọ̀kànbalẹ̀, ìdùnnú bíi kéèyàn máa ṣe ntọ́jẹ́fẹ́ Ọlọ́run fún àgbèsè ayé yẹn. Ntọ́fọkànbalẹ̀ bíi rẹ̀ ò sí. Ìfọ̀kànbalẹ̀ gidi ni máa jẹ́. Irú ní ìsìn bí mo ṣe ń kọ́ wa yìí. Ṣé ẹ rí n tó dùn mọ́ mi nú tó kò sí bóyá láàrin ìdánilẹ́kọ̀ọ́ yìí, n ó tiẹ̀ sọ àwọn nǹkan kan tí mo ní lọ́kàn. Nígbà ń bá sọ tán àwọn tí mo fẹ́ bẹ̀rẹ̀ sí máa ṣe lẹ́nu bí ọ̀sẹ̀ 2 sísìn. Mo mọ̀ pọ̀pọ̀ nù yín ẹ jókòó báyìí, ẹ sọ wípé nínú kó jẹ́ pé Ọlọ́run pe pàìtọ́ wa ìfún tí ń ṣe yìí tàbí kó jẹ́ pé wèrè ni. Torí tí wọ́n sọ fún yín pé mo fẹ́ máa ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta kò mọ́gbọ́n dání. Tẹ́ ẹ bá wò ń pa tara kò mọ́gbọ́n dání. Àyàfi tọ́lọ́run bá wà ńbẹ̀ nìkan ló kù. Níbi tó jẹ́ pé ìmí inú yín tẹ́ ẹ bá ti agúgù wá sókè bọ́là tàbẹ́ ti agúgù wá Yemẹtu, tẹ́ ẹ dé láyọ̀ àtàlàáfíà, ẹ fẹ́ gbálù. Èmi rèé, mo fẹ́ máa tíráfù lọ ṣèdánilẹ́kọ̀ọ́ lÓgbómọ̀ṣọ́, lÓǹdó, lÉkòó, l'Abẹ́òkúta, níléṣà láàrin ọ̀sẹ̀ kan. Níbi gbogbo èèyàn tí mórí sá pamọ́. Ẹlòmíì tó bá lọ Oǹdó tó bá bọ̀ yóò fẹ́ pàkúkọ. Àárín oṣù 2 ní fi máa ṣe gbogbo ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí èyí bá ṣe wèrè tàbí tí èyí bá ṣe pọ́ lọ́hùn, ọwọ́ Ọlọ́run wà ńbẹ̀, èèyàn ò gbọ́dọ̀ dànrú ẹ̀ wò. Kí wá láṣìírí pàìtọ́ wa tẹ́ ẹ bá ń ṣe ìpè Ọlọ́run fáyé yín, ń ló mú kí ìgbádùn, ìfọ̀kànbalẹ̀, sùúrù, gbogbo ẹ̀ lọ́jọ́ mọ́ra wọn, ẹni máa jẹ́ ọ wà. Ẹni máa jẹ́ ọ wà. A máa fọkàn èèyàn balẹ̀, a máa fún yàn sùúrù, a máa fún yàn ní fọkànbalẹ̀. Sẹ́ẹ̀rí kéèyàn ọmọ pé mo ṣàṣeyọrí, èèyàn ń ṣe ìfẹ́ Ọlọ́run. Ìwọ tó bá jẹ́ pé pẹ̀lú ìbànújẹ́ ń ló fi ń ṣe ń tó ń ṣe, bọ́yá lọ́jẹ̀fẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bí pẹlẹbẹ là á ti mọ́ọ̀lẹ̀ jẹ ilẹ̀ ẹ̀kọ́ ìdánilẹ́kọ̀ọ́ wa, torí náà ibi pẹlẹbẹ láti mú. Ọ̀yá gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi nílé ni o, ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo ẹ̀dá tí Ọlọ́run dá sáyé yìí ń ló dá wa pẹ̀lú Àwọn ìyìn tí mo lè pè ní ìpè kan. Pásítọ̀ wa, ìwo lè yùn. Ó yẹ farabalẹ̀ o. Ṣé ẹ rí gbogbo ẹ̀dá tí ń bẹ nínú ayé yìí, ń lọ́lọ́run dá wa ní bátànì kan tó yàtọ̀ fún tẹnìkejì. Bátànì tọ́lọ́run fi dá èmi, ó yàtọ̀ fún bátànì tọ́lọ́run fi dá wọ. Ṣé ẹ wá rí o látọ̀run wá? Bọ́lọ́run ṣe é ṣe ni pé ntọ́ fẹ́ ká wá ṣe ńlé ayé yóò ti ṣe mọ́ ṣẹ̀dá wa. Èyí ni pé ìwọ Sàǹdà, Sànyà, Ṣayọ̀, Kọ́láwọlé tó ń sọ pé kí lọ́lọ́run fẹ́ ń ṣe láyé yìí, kí lọ́lọ́run fẹ́ ń ṣe láyé yìí, ǹjẹ́ mọ bí ìdáhùn rẹ̀ wà? Kí ni tó dùn mọ́ ọ nínú láti ṣe? Àwọn kí ló lè ṣe láì jẹ́ pé wọ́n fún ọ lówó? Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Tí gbogbo rédíò tí ń bẹ ńlẹ̀ yìí, tí wọ́n bá ní pẹ́tọ̀ wá wá máa ṣèdánilẹ́kọ̀ọ́, ò ní fi kọ́bọ̀ lẹ́, àní fún ọ ń kọ́bọ̀, wọ́n gba gbogbo ẹ̀ ni. Ń máa ṣèdánilẹ́kọ̀ọ́ látàárọ̀ dòru ni, torí kẹ́ni ó dùn mọ́ mi. Ó wà nú ẹ̀jẹ̀ mi, ó wà nú ṣẹ̀dá mi. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ńlé, ọjọ́ ń gbàgbọ́ ni èso ń gbàgbọ́. Mùsùlùmí ni ọ́ ni èé ṣe mùsùlùmí. Eléégún ni ọ́ ni àbò lóró. Gbogbo wa látìgbà tá a ti ń tọ̀run bọ̀ wá sí ayé, ńlọlọ́run ti dá wa pẹ̀lú bátànì kan. Tọ́ ọ bá ṣe, tọ́ ọ bá lo ẹ̀bùn tàbí ṣẹ̀dáhùn, ìfọ̀kànbalẹ̀ tí ó fún ọ, ìdùnnú, ẹ̀mí àṣeyọrí. Ẹ gbọ́ bí mo ṣe pè é, ẹ̀mí àṣeyọrí tó rí gbà nínú rẹ̀, ẹni ó ṣètọ́ka sí pé ntọ́lọ́nfẹ́ ògbélé ayé wa ṣe rè. Pásítọ̀ wa, èyí ni pé kìí ṣe pé mo nílò àti lọ ọ̀dọ̀ wòlíì láti mọ ntọ́lọ́nfẹ́ ń gbélé ayé wa ṣe. Ẹ mọ̀ pé mi kúkú parọ́ fún yàn, ó nílò rẹ̀. Kádàrá mi ń kọ́, ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀. Ṣé ẹ rí i látìgbà tí ń bọ̀ àtọ̀run tá a ti wá, ńlọlọ́run ti ṣẹ̀ṣẹ̀dá ntọ́jẹ́ ìpè tàbí ntọ́fẹ́ àṣẹ láyé, ó ṣe é nù wa. Ẹ mọ̀ pé nǹkan máa mọ àwọn nǹkan kan ṣe jàn kan lọ ni. Ẹ jẹ́ n fàǹfààní sọ fẹ́yìn tẹ́ ẹ ní YouTube, ẹ lọ sí YouTube 32 FM, ẹ máa wò báyìí o. Ẹ sọ fáwọn èèyàn yín, àìbá mọ̀ torí irú ìbéèrè báyìí àìsábà pàdé ẹ̀ béèyàn ṣe mọ ìpè Ọlọ́run fáyé ẹ̀. Ṣé ẹ rí i pé bọ́lọ́run ṣe dá wa ó yàtọ̀ fúnra wa. Fàpẹ̀rẹ̀, èmi mọ̀ ń kọ́ yín ló dàbí pé èèyàn ń jẹ mọ́ínmọ́ín, ọ̀rọ̀ ńlọ́rùn ju kódà ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lé ẹ̀ máa làágùn jèmi gan lọ. Torí ìkẹ́ni ọ̀rọ̀ sísọ, ìdánilẹ́kọ̀ọ́ ń bẹ inú ẹ̀jẹ̀ mi ni. Ànígbà mo wà níléèwé fásitì, wọ́n rántí àwọn kíláàsì mi kan, Àlàbá àti Fẹ́mi. Ìgbà míì máa wà, èmi lè má lọ kíláàsì bí wọ́n ti kọ́ a. Àlàbá àti Fẹ́mi, wọ́n wà lọ ń tiwọn. Tí wọ́n bá ti lọ ní tiwọn, tí wọ́n bá ti lọ ní tiwọn o, wọ́n wà sọ fún mi pé, ẹ pásítọ̀, ẹ jọ̀ọ́, a ti lọ kíláàsì, ẹ̀yin ò wá. Èmi sábà lọ. Èmi ìparọ́ tán yàn jẹ, ẹ mọ̀ díẹ̀. Ṣé ẹ rí Ìwé ẹ̀kọ́ tí mo lọ kọ́ fásitì kò wù mí tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ǹjọ́ kan bọ̀ wọ́n sọ fún yín bí mo ṣe mú un. Àbí wípé èèyàn ní tòkínní tòkejì tòkínní tòkejì ọ ìwì ní tí wọ́n kọ̀ rè. Mo débẹ̀ mò ń pò yìí ni. Kíláàsì tiẹ̀ wá sú mi. Ǹjẹ́ mọ̀ pé àmọ́ wọ́n lọ kíláàsì, wọ́n lọ kẹ́kọ̀ọ́, wọ́n wà gbé fún mi. Wọ́n ní pàìtọ́ ẹ̀ka kẹ́ẹ̀kọ́ wa. Èmi ò lọ o, àwọn ní à lọ o. Wọ́n wà mú tí wọ́n kọ́ wa, wọ́n ó gbé wá fẹ́mi pé kémi ọkà kémi ó tún hàn kọ́. Wọ́n ní tí n bá kọ́ àwọn, a máa yé àwọn ju títí sàkún hàn lọ. Ń bẹ́nu tèmi ni. Ìkànnì téèyàn bá máa ṣe bí idán ni máa rí. Ó lánìí tó ń bá ń gbà rin àárín oko ẹ̀pà kọjá lọ, ó ní fúnra ẹ̀pà ní máa bọ́ sí òun lẹ́nu. Ìdí náà láàárọ̀ yìí, kí ni ń tọ́ ọ máa ṣe? Ibẹ̀ nìpè rẹ wà. Ẹ méè lọ o. Kódà kan náà ti ń wò mí láti Jámánì, gbogbo yín ẹ máa wò ó. Oore ọ̀fẹ́ lọ́jẹ́ ọ̀pọ̀ gbẹ̀rẹ̀ èyìn rẹ̀ fún ata lẹ́ẹ̀mejì. Ẹ já gbà wọ́n kéde kan ká tún tó máa tẹ̀síwájú.
Wow, Deeper Life High School, home of quality education, located at Kilometer 10 Ibadan Oyo Expressway, opposite Deeper Life Campground. Our school is a mission co-education full boarding school. We are taught in the 21st century classroom with modern facilities to make teaching and learning fascinating.
Students are committed to all-round qualitative education with emphasis on academic and moral excellence. The school operates an e-learning system and can boast of cutting-edge facilities manned by competent, committed and highly skilled workforce.
Our facilities include one computer per child, well-equipped modern laboratories, modern libraries, comfortable hostels, modern sports complex, glamorous geographical gardens, fully automated e-learning process. Every child receives maximum attention because every child is important.
Admission into 2021-2022 academic session is in progress.
Log on to our website www.thedeeperlifehighschool.org for online forms.
For further inquiries, visit our email dlhsexamsibadan@yahoo.com. You may call 08150609684 or 08158190119. Deeper Life High School.
Ìrìn àjò sókè òkun ti di ìrọ̀rùn. Pẹ̀lú Best Solution Consulting Services, ó yá ká lọ sọ́dọ̀ wọn o. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé o.
Bẹ́ẹ̀ni, ìrọ̀rùn gbà ló bá dé o láti gbé, ṣiṣẹ́, kàwé àti láti lọ fún ìrìn àjò afẹ́ lókè òkun. Best Solution Consulting Services Limited ló ní kẹ́ ẹ má dààmú kiri mọ́ o. Wọ́n ń tọ́ni sọ́nà láti gba físà nírọ̀rùn. Wọ́n ń bá ní ṣètò ticketing àti hotel reservation. Wọ́n ní àjọṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú àwọn ilé ẹ̀kọ́ gíga láwọn orílẹ̀-èdè bíi UK, USA, Spain, Poland, Lithuania, Malaysia, Mauritius àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo akẹ́kọ̀ọ́, ẹ máa yọ̀. Lọ́wọ́ kan ni wọ́n bá yín gba study permit láwọn orílẹ̀-èdè wọ̀nyí. Tẹ́ ó sì láǹfààní àti máa ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń kàwé bákan náà. Best Solution Consulting Services Limited wà ní 18 to 20 Ìsúrú Oṣó Layout, Sharp Corner, Olúyọ̀lé Estate Extension, off Ring Road, Ìbàdàn. Telephone 08112473981 àti 07065971943. Website www.bestsolutionconsult.com.
Láti gòkè àgùnlà láyé, èèyàn nílò ìtọ́sọ́nà ẹni tó mọ̀nà débi àṣeyọrí. FMH International HR, àwọn ní gbajúgbajà kọ́ṣẹ́mọṣẹ́ iléeṣẹ́ alárinà tó mọ ojúlẹ̀jà bá ti ń tọ́ni sọ́nà finimọ̀nà nípa bí gbogbo òǹwáṣẹ́ ṣe lè pàdé àwọn òǹgbanisíṣẹ́, pàápàá jùlọ láwọn orílẹ̀-èdè tó wà lókè òkun.
FMH International HR, alábàáṣepọ̀ gidi ni wọ́n jẹ́ pẹ̀lú àjọ oníwádìí ìjìnlẹ̀ àgbáyé tá a mọ̀ sí United Nations Volunteer Research Group láti jùmọ̀ tọpinpin wàhálà táwọn ọmọlẹ́yìn ń kojú nídìí ìgbìyànjú ajé lọ sílẹ̀ òkèèrè. Ìyẹn ọ̀rọ̀ tó jẹ mọ́ international migration àti international labour activities.
Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ pé o nílò ìmọ̀ tó jinlẹ̀ dáadáa nípa ìlànà à ń tẹ̀lé láwọn pápákọ̀ òfurufú tó fẹ́ gbà sọdá sílẹ̀ òkèèrè? Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, United Nations Volunteer Research Group pẹ̀lú àjọṣepọ̀ FMH International HR ń ṣe research lórí ẹ̀dùn ọkàn àti ìpèníjà tẹ́ ẹ bá ní. Questionnaires táwọn òṣìṣẹ́ FMH bá fún yín lágbègbè yín lẹ́ ó ṣàlàyé ìrírí yín sí.
Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí wọn ní third and ninth floor, Cocoa House, Dùgbẹ̀, Ìbàdàn.
Telephone 08174444627.
Àti 08168737222.
Ibadan. Here is another dimension of the spirit and power of God.
Let your power flow.
Apostle Professor Johnson Suleiman storms Ibadan with fresh fire and mantles with the theme Generational Impact. Bẹ́ẹ̀ni, ipa àtìrandíran làkórí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run pẹ̀lú Apostle Professor Johnson Suleiman tí yóò máa wáyé lọ́jọ́ Tuesday 27 àti Wednesday 28 of April ọdún 2021 láago 7 àárọ̀ àti aago 3 ọ̀sán. Come with your friends and family to have a supernatural encounter that will empower you for generational impact at the Indoor Sports Hall, Liberty Stadium, Oke-Ado, Ibadan on Tuesday the 27th and Wednesday the 28th of April 2021 by 7 a.m. and 3 p.m. daily. Wá ní ìrírí ìtúsílẹ̀, ìyanu, ọ̀nà àbáyọ àti ìbùkún nínú àkànṣe ìpàdé yìí. For inquiries, call 0806 750 2323. Come, it's your turn for a miracle and Jesus is Lord.
Are you ready?
When we look at the horizon, we see our followers. And as we keep looking, we are inspired to keep moving. To you all, we say thank you. For our followers on Facebook, you are the best. To those on Twitter and Instagram, we love you. And to our YouTube subscribers, we throw you salute. For those who are yet to join us on the flight, we know you are waiting. So catch us live on Facebook, Twitter, and Instagram at 32FM 949 Ibadan. And to subscribe to our YouTube channel, it is at 32FM 949 Ibadan. You are the real heroes. Once again, we say thank you.
32 FM 94.9.
Aha, ẹ káàbọ̀ padà o. Mò ń ṣàlàyé ìpè. Ẹ jẹ́ àpè ní ìpè gbogbo ayé. Ìpè gbogbo ayé. Sẹ́rí gbogbo ẹni tá a bí sínú ayé yìí, ó ní pè. Kí ni ìpè rẹ̀? Ìpè rẹ̀ ó ní tí o kúndùn láti máa ṣe. Àwọn ìṣúra, àwọn ìfẹ́, àwọn ìmọ̀ọ́ṣe tọ́lọ́run dá mọ́ ṣẹ̀dá rẹ̀ ìní tọ́ka sí ìpè rẹ̀. Ẹ jẹ́ ń ya ọ̀pọ̀lọpọ̀ wa lẹ́nu bóyá kò yẹ àtẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ rò wípé àwọn tí wọ́n bá jẹ́ pásítọ̀ tàbí wòlíì, àwọn nìkan lọ́lọ́run ó pín lérè ní ọjọ́ kẹyìn. Irọ́, irọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́run fẹ́ ó jẹ́ pásítọ̀. Kìí ṣe gbogbo èèyàn lọ́lọ́run fẹ́ ó jó ń wàásù. Ọ̀dà tó bá ṣe pé gbogbo èèyàn ni ó ń wàásù. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ńlé, àwọn kan wò mí lórí YouTube 32 FM nísìn. Ẹnìkan lọ́kọ tẹ́sì pé láti Jámánì lòun ti ń wò mí. Pásítọ̀ mélòó ṣẹ̀ṣẹ̀ pásítọ̀ nu? Ṣé ẹ mọ̀ pé àwọn akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ẹ̀rọ àní à ń ṣe débi pé mi wà ń bàdàn ní Dùgbẹ̀ ń bí báyìí. Wọ́n ń gbọ́ mi ní Jẹ̀bú Òde, wọ́n ń gbọ́ mi nílùú Èbó, wọ́n ń gbọ́ mi ńlálùpọ̀n. Àwọn tí wọ́n ní mẹ́ẹ̀rọ nù. Ọ̀dà náà ṣé ẹ wá rò wípé inú Ọlọ́run ò ní dùn sírú àwọn èèyàn ni? Ẹ nílò àti dájọ́ lẹ̀ láti ṣèfẹ́ Ọlọ́run. Ẹ nílò rẹ̀ rárá. Ẹ tí n bá sọ fún yín pé Ọlọ́run pe àwọn kan ìpè sójà lọ́lọ́run pè hàn kí wọ́n jẹ́ sójà torí n ti ń bẹ nù ṣẹ̀dá wọn nu. Ṣé ẹ rí i, kò sẹ́nìkan láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa lọ, ẹ mo fẹ́ lọ ọ̀dọ̀ ẹnìkan, ẹ bá wo kádàrá mi, ẹ bá ẹ má wulẹ̀ fàsìkò ṣòfò, ẹ má jẹ́nikẹ́ni ọ̀rẹ́ yín jẹ. Kí ni tó kúndùn ṣe? Kí ni tó jẹ́ pé o lè ṣe? Tó jẹ́ pé bí wọn ò fún ọ lówó, ó sì máa ṣe. Àní bí mo ṣe ń kọ́ yín lẹ́kọ̀ọ́ yìí. Ẹ nílò àti ẹ mélòó mo ti ní ẹ̀sán ọrẹ ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ ń gbọ́. Bọ́nà bá tún sílẹ̀ mo tún kọ́ lọ́nu. Ẹ wò ná, ẹ wò. Ẹ mọ̀ wípé ń bẹ nú ẹ̀jẹ̀ mi, àwọn nǹkan kan ń bẹ nú ẹ̀jẹ̀ tiẹ̀ náà. Tó jẹ́ pọ́lọ́n dáadáa ọ̀dà ọmọ, ó ní ìtọ́ka sí ìpè tó ní láyé yìí. Ntọ́jẹ́ tọ́ka sí ìpè tọ́lọ́ ń pè ọ̀nà. Kí ni tó kúndùn láti máa ṣe? Tẹ́ ẹ bá wá rí ní téèyàn máa ṣe o, Mo sọ fún yín tí ikún sọ o. Ikún ní ntẹ́yàn bá máa ṣe bí idán ní máa rí. Ó ní tóun bá rìn gba àárín oko ẹ̀pà kọjá lọ, ó ní fúnra ẹ̀pà ní máa bọ́ sí lẹ́nu. Ntọ́ máa ṣe nu. Kí ni ìwọ máa ṣe? Kí ló nífẹ̀ẹ́ sí? Ó ní tọ́ka ìfẹ́ Ọlọ́run fáyé ẹ̀. Ìpè rẹ ibi ọ wà nù, ìpè gbogbo àgbáyé mò ń sọ báyìí. Mo rántí níbi ọdún mélòó kan, ọmọ tí lé lógún, ṣé ò ti lé, yóò ti fẹ́ tó 40 ọdún o. Mo lọ òkè, orí òkè kan lọ gbàdúrà, orí òkè Akínkẹ́mi. Ní ẹ mọ̀ pé òǹkàlùkù wá láti ibikíbi ni, àmọ́ra rí. Ìgbà náà irú nǹkan báwọn ọkàn ẹnìkan ọkàn ẹ̀ ń bá nígboyà díẹ̀ ní ọba dúró wájú tàbá tí wọ́n ti máa lọ tẹ́lẹ̀. Wọ́n bá níta ló lè kọrin fún wa níbi kó dìde dúró, èmi èé kọrin. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé tí wọ́n bá múná dé níbi ẹ ti ń gbọ́ mi láàárọ̀ yìí, tí n bá bẹ̀rẹ̀ orin báyìí wọ́n ò múná lọ ni. Ìwọ̀n èé kọrin. Kódà bí mo wà ní ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ bá ní ta ló ní orin kan tí ó fún wa, èmi èé fún yàn lórin. Pàìtọ̀ torí kẹ́nẹ ntẹ́mi ọ̀bà mọ̀, èmi èé dẹnu kọ́. Ọlọ́run ọ̀kan fún lẹ́bùn orin ni. Kódà tẹ́ ẹ bá wo tèmi tí wọ́n bá ń kọrin náà jọ, tẹ́ ẹ bá kọ bí ara sí, ẹ rò pọ̀ lọ́run ọ̀wà sí sáfíìsì ni bí wọ́n ṣe máa ṣe. Sẹ́rí gbogbo àwọn orin yíbò ń ọ̀mọ̀ kankan mọ̀ọ́kàn mọ́ jẹnu wújẹ́wújẹ́ tẹ̀lé hàn ní èmi o. Orin ọ̀kan sásì nù bọ́lọ̀ ń ṣe wáyà mi ni. Ní wọ́n bá ní ta ní ọkọ̀ èmi òkùnkùn ní dìde. Làwé kan bá dìde. Ṣe rí bó tiẹ̀ ṣe abẹ́rẹ́ ọ̀rọ̀, mo rò pé ńlọ́fàá o. Ṣùgbọ́n orin ò sí inú tiẹ̀ náà. Ẹ gbọ́ bí Yorùbá ṣe sọ ni. Wọ́n ní tí ọba dárin nílé, tọ́ ọ̀rẹ́ ni bọ́ ọ gbé, tó o dóko, tọ́ ọ dárin, tọ́ ọ̀rẹ́ ni bọ́ ọ gbé. Wọ́n ní tórin ọba fi ọ́ lẹ̀, ìwọ náà forin lẹ̀. Àwé yìí kọ ohun òròpó lẹ́bùn orin. Sẹ́ni bó ṣe dìde kakaka báyìí, mo ti mọ̀ pé ìsọwọ́ dìde arákùnrin yìí o. Ọ̀kan ni o. Lọ́ba ní ẹ̀yin èèyàn tẹ́ wà bí ẹ̀ mọ̀ mi ó sẹ́ẹ̀sì mọ̀ pé kò sí bá a ṣe lè mọ̀. Òun kálukú wá láti ibikíbi láti wá gbàdúrà ni. Ó ní mò ń kọ ségè. Onísọjí wọn máa pè mí ṣọ́ọ̀ṣì wa o. Ọlọ́run ṣeun. Ẹ wá tí n bá kọrin báyìí gbogbo nǹkan máa ń mì ní. Ọlọ́run ṣeun. Ọyẹ ẹ wá bẹ̀rẹ̀ orin o. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé ẹ̀yin ọmọ Nàìjà, ẹ̀yin ọmọ Nàìjà, bóyá torí pé wọ́n jẹ́ Nàìjà ni o. Ǹjẹ́ mọ̀ pé ńgbà àwẹ̀ bẹ̀rẹ̀ orin, òun nìkan ní mi, ẹnìkan kan ò mí. Àánú ẹ̀ ṣe mí. Wà ló nìkan ní mì, ó nìkan ní mì. Ńgbà ọ̀ya ọwọ́ ara ẹni là fi tún wà rẹ̀ ní ṣe. Lòun náà bá fẹ́rẹ̀ sí mú a ní kọ̀ọ̀kan pé ẹ̀mí ni ní bá ń gbò wá, ní bá ń tì wá báyìí pé ẹ pè lórúkọ rẹ o, ìyanu ìyanu. Ẹ wo mo rẹ́rìn rẹ́rìn wípé àwẹ̀ ọ̀daràn nílé ọ̀rẹ́ ní bọ́ gbé, ọ̀dà lóko ọ̀rẹ́ ń bọ́ gbé, bórin ọba fi ọ́lẹ̀ kó forin lẹ̀ kò sínú rẹ̀ tórin bá wà nù èèyàn. Ẹ kúkú mọ̀ pé pàìtọ́ gbogbo yín lèmi n ò lè mọ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Kéèyàn ọyọ ti sùn tì ètè kú ò. Ẹ rí i pé Síkírù Àyìndé orin ń bẹ nú ẹ̀. Orin ń bẹ nú rẹ̀, àpàrọ̀ tàn ń jẹ́ tó bá kọrin báyìí. Èèyàn mọ̀ tí mi rí lẹ́ẹ̀mejì kó o tó rántí pé pàìtọ̀ ni ọ́. Iye pé wípé orin eléyìí dùn yóò bá rẹ̀ kí. Ǹtẹ̀yàn bá máa ṣe ọ́ máa ṣe ni. Ǹtẹ̀yàn bá máa ṣe ọ́ máa ṣe ni. Eégún Mọ̀gájí Àyìnlá Ọmọwúrà ń bẹ lọ́hùn. Àwọn ọmọbìnrin ní bóòtọ́ ni o. Wọ́n ní èkó orin lẹ́kọ̀ọ́ tó wọlé agodo tó bá fẹ́ ṣe àwo. Yọ̀ọ́kàn wọnú rẹ̀ yóò sì máa kọrin lọ ni. Ǹtẹ̀yàn bá ní o nẹ̀nẹ̀. Ṣé ẹ rí àwọn nǹkan kan wà tí wọ́n náà ní? Kò sẹ́ni tí ò ní. Àkàwé ni Jésù sọ kínní kan jọ kan. Ó ní lọ́wọ́ ẹni tó gbà.
Lọ́wọ́ ẹni tó ní, lọ́wọ́ ẹni tí ò ní láti gbà fẹ́ni tó ní. Ẹ̀dùn ọ̀nà ó ní lọ́wọ́ ẹni tí kò ní láti gbà fẹ́ni tó ní. Ọdẹ ẹni tí ò ní ń bo ni ó ti rí ẹni tí ń sọ ni pé kò sẹ́ni tí ò ní. Kí ni tó kúndùn láti máa ṣe? Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ fagídí dájọ́ lẹ̀ tẹ́ẹ̀sì ní pé Ọlọ́run, ìgbésí ayé wéèsì lẹ̀ ń gbé. Ẹ̀wọ̀n òkùnkùn lè mọ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín. Ìgbésí ayé asán lẹ̀ ń gbé. Ńgbẹ́ bá déjọba ọ̀run lọ́hùn, tọ́lọ́run bá ní ọ̀yá o, ẹja ṣèdájọ́ àwé tọ́jẹ́ wípé iṣẹ́ káfíńtà ní ìṣúra rẹ̀ la fi sí i láà o. Ọ̀yá káfíńtà ó wá jáde o. Ọ̀tọ̀ lẹ́ni tó rò pé ń pè ó ní mọ̀ pé wọ̀ ni, torí python gbogbo ayé máa pè ọ́. Ńgbọ̀ jẹ́ pé òṣìnà lọ mọ́ ṣiṣẹ́ python ni. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ń ṣiṣẹ́ python, inú yín ó sì dùn sí i tẹ̀ ń ṣe. Bọ́yá la pè yín sí i. Bọ́yá ní pè yín wà ń bẹ́hùn. Bọ́yá ní pè yín wà ń bẹ́hùn. Torí kíni Ọlọ́run ṣe ṣẹ̀dá wa látọ̀run? Ntí ọ̀fẹ́ á ṣe, ó ti ṣe mọ́ ṣẹ̀dá wa, àmọ́ kúndùn rẹ̀. Àmọ́ kúndùn rẹ̀. Gbogbo ẹni tá a jọ lọ léèwé girama Lágelú tí wọ́n bá rántí dáadáa, wọ́n sọ fún yín pé ńgbà wà ní ìpele kẹta tí a bá ń kàwé Yorùbá, èmi mọ̀ọ́mọ́ kà fún kíláàsì wa, èmi ni òǹkà kíláàsì. Mo rántí ìwé tá a kà ńgbà náà, ó lè kú. Tí n bá ń ka ìwé ń báyìí, James Adesiyan ń bẹ lọ́hùn, Ṣèyí Ọláwọyìn, Ṣẹ́gun Sàláwù, Benjamin Akínbámi, sẹ́ẹ̀rí àtàwọn tí ń ṣe sáyẹ́ǹsì, kódà àwọn tíṣà wọ́n wà lúgọ sẹ́gbẹ̀ẹ́ wíńdò, wọ́n mọ̀ gbọ́ bí mo ṣe ń ka Yorùbá. Ẹ rò pé mi l'Akínwùmí Ìṣọ̀lá tó kọ́ ni. Ntẹ́yàn bá ní ó nìní, ntẹ́yàn bá ní gbogbo wa lọ́lọ́run dá. Gbogbo ẹ̀yin ọmọ tẹ́ ń ṣe yahoo yahoo, ẹ jẹ́ ń sọ fún yín. Ṣe é rí i, ọ̀pọ̀ nù yín, ìmọ̀ ẹ̀rọ, kéèyàn ò nífẹ̀ẹ́ kọ̀ǹpútà, ọmọ ń bẹ́ nù ṣẹ̀dá yín ni, àṣìlò lọ́kàn jẹ́ ni, ẹ kàn ń sì lò ní. Tọ́pọ̀ yín bá, ìgbà míì mo ti jókòó, mo ti rò báyìí pé bóyá kàn jọba wa wọ́n dábì kan lẹ̀ tí ó gbòòrò gan. Wọ́n lè pe àwọn èèbó yínmírín ṣáínà bíi mélòó kan, ẹ wá kó àwọn ọmọ ìbí wọn ṣe é ṣe fóònù. Kò sí bàbàrà nù gbogbo kẹ̀nẹ́ yìí. Tẹ́ ẹ bá mọ ẹ̀rọ ayélujára tí àwọn ọmọ yahoo yahoo mọ̀, àwọn èèbó gan ọbẹ̀ rí fún ọ ni. Tí ẹ bá pín àjọ èyí tí wọ́n fi ń lò lọ́nà lòkulò, tí wọ́n bá kóra wọn jọ, kíjọba kàn sí ọ̀dà o, computer village tá a ti máa to fóònù jáde, ká tiẹ̀ rí ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè wa yìí tó jẹ́ pé wọ́n máa ṣe fóònù tiwantiwa. Gbogbo kínní yìí ṣe bàbàrà, ọmọ wa lọ́pọlọ rẹ̀ àṣìlò ni. Ṣe é wá rí o, téèyàn ọba ti lo ohun tó ní dáadáa, èṣù ọ̀tọ̀wọ́ bọ̀. Ẹ̀yìn tí máa ṣẹlẹ̀ nu, èṣù ọ̀tọ̀wọ́ bọ̀. Ìdí náà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ń wò mí lórí YouTube 32 FM, ẹ jẹ́ ń ṣàlàyé kinní kan fún yín. Kò sẹ́nì kankan nù wa tí ò ní kinní kan tó ní látọ̀run wá. Ètò kúndùn láti máa ṣeun, ó nẹ̀fẹ́ Ọlọ́run fáyé rẹ̀, ó nẹ̀fẹ́ Ọlọ́run fáyé rẹ̀. Ọ̀pọ̀ ọgbà ẹ̀ mọ̀ dí tá a fi máa lọ léèwé. Ìdí náà, ǹjẹ́ àsìkò wa pọ̀ báyìí? Wọ́n sọ fún wa. Ṣé ẹ rí mọ́ lọ́ọ̀lù èbò ńjọ́ kan, ó ti pẹ́ díẹ̀ báyìí, ọmọ ìjọ mi kan wà ńbẹ̀. Mo wá rí ọmọ kékeré rẹ̀ bí ọmọ ọdún 3, nǹkan kan 3, 2, 3, 4. Mo wá béèrè lọ rẹ̀ pé, ọ àwẹ̀, kí tiẹ̀ ni wọ́n máa kún àmọ́ yín sùkú? Ó ní pàìtọ́ wa, ó ní tẹ́ ẹ bá lọ wò wọ́n sùkú, ẹ̀ ní fẹ́ sanwó iléèwé, ṣùgbọ́n pọ̀ rẹ̀ ọ̀fẹ́ kúkú ni ìjọba ní í san. Mo ní kí ló dé? Ó ní wọn èèmọ̀ sábà ṣe nǹkan kan.
Ó ní wọn ó kó gbogbo wọn jọ papọ̀, wọ́n kàn kó wọn sínú bí ọgbà kan, kò wá sí ń tẹ́, kò sí ń tẹ́ wá tẹ́ rí ń bẹ̀. Wọ́n ó kó bọ́ọ̀lù bẹ́ẹ̀, wọ́n ó fi nǹkan kọrin bẹ́ẹ̀, wọ́n ó fi nǹkan ṣeré bẹ́ẹ̀, wọ́n ó kó oríṣiríṣi mọ́sìnì tí wọ́n fi ránṣọ wọn oníke ni o, wọ́n ṣàṣe gbogbo ẹ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n á jókòó, wọ́n á kó gbogbo ọmọ bẹ́ẹ̀, wọ́n wà máa wò wọ́n èyí tí wọ́n bá fi ń ṣe é. Gbogbo wọn ni ó ní lọ́pọ̀lọpọ̀. Wọ́n wò wọ́n, èyí tó bá jẹ́ pé gbogbo ògbà, gbogbo ògbà tí wọ́n bá kún ọ síbẹ̀, àwọn kinní ìdáná, bíi kéèyàn máa ṣe bẹ́ẹ̀, kó máa ṣe rẹ́sì orí afẹ́fẹ́ nǹkan nǹkan ní fi ṣe é. Àwọn èèbó ọ̀wà sọ pé n tí ń bẹ́ nu ọmọ ìrè sẹ́ẹ̀rẹ́ kọ́ à ń so oúnjẹ catering ni wọ́n ò fi lé láti bẹ̀rẹ̀. Ètò bá jẹ́ pé bọ́ọ̀lù ní sáà máa fi ṣe ń gbogbo ìgbà tí wọ́n bá kún ọ síbẹ̀, bọ́ọ̀lù ní sáà máa fi ṣe ń gbogbo ìgbà tí wọ́n bá kún ọ síbẹ̀, wọ́n ò lò kò sàlélẹ́yìí ọ̀dà, òkò sàlélẹ́yìí ọ̀dà. Ṣe rí iléèwé tí wọ́n ti máa kọ́yàn pa bọ́ọ̀lù ní ọmọ lọ? Wọ́n ní bí wọ́n ṣe é ṣe nu, àwọn ti gbọ́n ṣáájú wa, àwa náà ó dé bẹ́ẹ̀ ǹjọ́ kan o, àwa náà ó dé bẹ́ẹ̀, ṣùgbọ́n ní ìsìn ẹ̀kọ́ wa ó nílò ká ṣéǹgì ẹ̀. Èmi mo sọ fún yín bẹ́ẹ̀, ó nílò ká ṣéǹgì ẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ wípé irú mi ní ìsìn ẹ sáà ní pé ń lọ́lẹ̀ irọ́ irọ́, ẹ sì ní pé mo jó pè, ṣùgbọ́n ní tá à ń sọ ni o. Àní lọ́jọ́ kan tọ́mọ kíláàsì mi kan, Broda Saviour Domboso, ó ń kọ́ mi bí wọ́n ṣe máa de táì ń ìṣẹ́jú 45 kò sì yé mi náà. Ń gbòòrí pé mo fẹ́ fokùn fúnra mi lọ́rùn, ó wá pè mí, ó ní apá ìtọ̀ wá èé ṣe ìwọ ò ṣe mọ nǹkan kan ṣe láyé yìí. Ó ní wo ò ṣe mọ nǹkan kan ṣe láyé rẹ̀ yìí. Mo gọ̀gọ̀ ẹ ń tọ́sọ̀ òkùnkùn bíi mi nú, mo kàn rẹ́rìn ni pé ẹ à ń de táìsì ni wọ́n mọ̀ ọ́n ṣe yìí. Tó bá di kákọ́yàn lẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run, mọ́mọ́ yóò ṣe. Kìí ṣe gbogbo èèyàn lọ́mọ gbogbo nǹkan ṣe, ṣùgbọ́n Ọlọ́run ti ṣèṣẹ̀dá wa. Kí ni tó kúndùn láti ṣe? Ń bẹ nù ṣẹ̀dá wa. Ẹ rò pé àwọn tá à ń gbókọ wọn lónìí tí wọ́n ń gbá bọ́ọ̀lù, ẹ rò pé àní ọmọ bọ́ọ̀lù gbá jùlọ lágbàáyé ni? Irọ́ ni. Tí n bá sọ fún yín pé gbogbo àwọn ọmọ kan bẹ ń gbèríko, ẹ̀yin ẹ lọ Gbàdá, ẹ̀yin ẹ lọ Lálùpọ̀n, ẹ̀yin ẹ lọ àwọn ìgbèríko káàkiri, ẹ ràn àmọ́ tí wọ́n lè gbá bọ́ọ̀lù bíi Ronaldo. Wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọn ọ̀rẹ́ ni tọ́ wọn sọ́nà dáadáa ni. Àwa náà ó dé bẹ́ẹ̀ ǹjọ́ kan o, ṣùgbọ́n bí a wà ní ìsìn ó jìnnà díẹ̀. Ẹni tó ṣẹlẹ̀ nu, ìpè gbogbogbò ń bẹ. Ìpè gbogbogbò ni ń tá a ṣe mọ́ wa. Nǹkan ni tó wà nù ṣẹ̀dá rẹ tó o gbádùn, tó o kúndùn, tó o nífẹ̀ẹ́ láti máa ṣe. Àwọn tó o kúndùn, tó o gbádùn, tó o nífẹ̀ẹ́ láti máa ṣe, ibẹ̀ nìpè rẹ wà. Àmì àmọ́ kọrin. Mo rántí àwé kan ńgbà tá a wà ní kékeré, Lágídé ló kọ rẹ̀, ṣebí Lájídé lọ́yẹ̀ ọjẹ́. Ṣùgbọ́n ńgbà tá a sọ fún un pé Lájídé mọ̀ ló kọ rẹ̀, ọba takú kanlẹ̀, ó ní Lágídé ni. Àní Lájídé, ó ní Lágídé ló kọ wọn ọ̀dà. Nígbà tí alára bá sì lára òròhun, èwo lẹkú ẹ̀sùn ẹ̀kú àìwo la bá ń pè Lágídé. Oko ló ti wá bá wa ńgbà náà, lágúgù bẹ́ẹ̀ là wá kúkú wà. Ǹjẹ́ mọ tí Lágídé ṣe? Ó sì pààlọ́ fún ọjọ́ 10, àlọ́ kan ṣoṣo. Yọ́ọ̀bà tún dé ńjọ́ kejì, ńbo la bá àlọ́ wa dé o? Yọ́ọ̀bà tún máa bá a lọ. N ò ríru ẹ̀ rí. Àlá kan náà, àlá kan náà ní ń pa o, àlọ́ kan náà ní ń pa fún wa o. Ẹ̀dùn ọ̀nà irú èèyàn ní ìsìn. Ṣé ẹ mọ̀ pé ká níbi ìlú tí nǹkan ti dáa ni? Irú wọn ni a máa sọ pé ọ̀dà eléyìí sọ̀tànsọ̀tàn ni ọ̀dà. Orí nímọ̀ tí ń fọmúléètì rẹ̀, Yọkàn jókòó báyìí ń sì ń sọ lọ́nà lẹ́ẹ̀ máa wẹnu ẹ̀ báyìí pé lágídé èwe ńbo ló ti ńbo ló yọkàndé ńjọ́ kejì níbo la sọ́dé lánàá ná. Tẹ́ ẹ bá ti ní níbi tí ayaba tó ti gbá ọmọ ìyáálé rẹ̀ ní kò lórí ibẹ̀ la sọ́dé, yọba tún bẹ̀rẹ̀, yọba tún máa sọ lọ. Ọlọ́run lọ́mọ bí ó ti rí àlà náà. Irú káníbi tí ayé dáa ni ẹ worú yùn sùnsùn, ẹ sọ wípé ọmọ ìní ẹ̀bùn ìtàn sísọ, irú wọn ní máa kọ̀wé lọ́la. Ṣé ẹ rí bílùú wa ṣe rí ni àádé bẹ́ẹ̀ ǹjọ́ kan. Ìpè gbogbogbò mo ṣàlàyé fún àwọn. Kí ni ìpè gbogbogbò? Ìpè gbogbogbò ni àwọn nǹkan tó kúndùn àti máa ṣe tọ́lọ́run ti dá mọ́ ọ látọ̀run. Ìpè tọ́lọ́run ní fún ọ láyé náà. Ṣé ẹ wá rí tọ́ ọ bá ti ń ṣe, ọmọ gbádùn rẹ̀ bíi pé èèyàn ń fẹ́ràn jẹ̀kọ ni. Inú rẹ̀ ó máa dùn, ara rẹ̀ ó máa yá, pẹ̀lú ìdùnnú ń ló fi máa ṣe. N tó túmọ̀ sí ni pé ò ń tẹ̀lé ìfẹ́ Ọlọ́run àti ìpè Ọlọ́run fún ayé rẹ̀. Ìpè gbogbogbò nu. Ṣé ẹ rí tí n bá ní í ṣe dáadáa, ẹ̀tọ́ ni kí n bẹ̀rẹ̀ tàwọn eléèbò báyìí. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Torí bóòlù á ṣe mọ ìpè Ọlọ́run, ẹ jẹ́ sá parí tìyún síbí lónìí pé ìpè gbogbo àgbáyé, ó bá jẹ́ mùsùlùmí, ó bá jẹ́ onígbàgbọ́, ó bá jẹ́ lẹ́gùn, ó bá jẹ́ ìpè ń ó ní àwọn n tó kúndùn ṣe tọ́lọ́run dá mọ́ ọ. Ẹ̀yin mélòó lẹ mọ̀ Lánrewájú Adépọ̀jù tó bá kéwì? Ẹ àfi bíi pé kèé ṣe Yorùbá ní í sọ. Ọjọ́ kan wọn ẹnìkan sùn jàlá lórí rédíò. Mo wá béèrè lọ́wọ́ àwọn tí a jọ wà lórí rédíò pé bó o ní a ṣe rí jàlá ń sí ètò dàgbà dáadáa nù wọn. Ó ní ẹni òun tipátipá ní fi ń kọ́. Mo wá òun náà àgbàlagbà ni. Ó ní pẹ́tọ̀ wa tí èèyàn bá gbọ́ Àlàbí Ògúndépò tó bá sùn jàlá, ẹ mọ̀ wípé mo lọ kọ́ nǹkan ó yàtọ̀ fún pé n ti ń bẹ nú èèyàn. Ìjàlá ń bẹ nú Àlàbí Ògúndépò. Ṣe rí n téèyàn bá máa ṣe, n téèyàn bá máa ṣe, ọ máa ṣe ni. Ṣé ọmọ ìjọ mi kan bẹ nílùú èbòǹgbà kan, kò sí àwo Ayéfẹ́lẹ́ tí ọmọ lórí ọkàn ọmọ orin kọ. Èèyàn yàtọ̀ fún kéèyàn máa han, ẹlòmíà máa ṣàwo tí ó han. Ṣùgbọ́n tẹ́ bá ríru Yínká Ayéfẹ́lẹ́ ọ̀hún, ọ yàtọ̀. Tẹ́ ẹ bá gbọ́ Ṣọlá Àlìsìn tó bá kọrin, ẹ mọ̀ wípé ohùn rẹ̀ ọ yàtọ̀ sọ̀pọ̀n àti ń kọrin. Èèyàn méjì ò lè kọrin bíi rẹ̀. Ẹ kàn mọ̀ pé Ṣọlá Àlìsìn yìí ọmọ orin kọ. Ìwọ náà àwọn nǹkan kan wà tó o mọ̀ ọ́n ṣe, Ọlọ́run lọ́dọ̀ bẹ́ẹ̀. Ṣe é rí i, n táwọn èèbò máa ń ṣe ni pé àti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọ́n ti rí i, wọ́n wàá dojú kọrú ẹni bẹ́ẹ̀, wọ́n wàá máa tírénì rẹ̀ lọ́nà bẹ̀. Ìnìyàn ṣe máa sáré ṣáájú wa. Àwa ní ìsìn kí là á ṣe tá a bá rọ́mọ tọ́mọ bọ́ọ̀lù gbá bíi kíkú bíi yíyè láfẹ́ lù pa, yóò di dandan kọ́mẹ̀kọ́ ṣírò. Bẹ́ẹ̀ sì rè àwérè kò fi gbogbo agbára mẹ́kọ́ ṣírò tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Nígbà tí ọba tí a mẹ́kọ́ ṣírò lábàá nìkan ni ọmọ eléyìí ò ní kọ̀ lọ́jọ́ iwájú èyí èsè yan. Àwọn èèbó èsè bẹ́ẹ̀ ń tiẹ̀ ìyàtọ̀ nu. Ẹ jẹ́ àsọ tàwọn eléèbó fáwọn eléèbó. Ẹ mọ̀ wípé àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ bóòlù èèyàn ṣe mọ̀ pé Ọlọ́run ni. Torí náà ńlá mọ̀ tẹ̀síwájú ńjọ́ mẹ́jọ. Greetings to every single one of you this morning. I'm Reverend Gbade Ogunlana. We are here to look at God's word once again. But before then, let's listen to some advertisement.
Egbògi kan ti délẹ̀ yìí, egbògi àtẹ̀jẹ̀ ṣe ni, ó dára fẹ̀jẹ̀ gidi gan. Veneto cleanser ló ń jẹ́ o.
Veneto cleanser ló ń jẹ́ o.
Ojú Rẹ̀ ṣàǹjọ̀lọ̀ lójoojúmọ́, kí làṣírí ẹ wà rí?
Veneton cleanser ni.
Já mi sí, ọ̀rẹ́.
Veneton cleanser, egbòogi àtẹ́jẹ̀ṣe tí bádọ̀tí ara wọ̀ yá ìjà rẹ̀ wọ́n mọ́lẹ̀ ṣe wọ́n yẹbẹyẹbẹ. Inú tó ń kú tó ń dàrú gbòdògbòdò kò bára rẹ̀ èrí inú ẹ̀jẹ̀. Amọ̀nà ti dé o. Veneton cleanser, egbòogi àtẹ́jẹ̀ṣe tí a fi ewé àti egbò ṣe ní ọ̀nà tìgbàlódé. NAFDAC fòǹtẹ̀lù Emi One Nigeria Limited ni wọ́n gbé Veneton cleanser jáde. A wà ní nọ́mbà 17 Ọba Akínyẹlé, off Adeogun Street, Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ring Road, Ìbàdàn. Telephone 08034051533. Fún títà àti rírà, ìwọ náà darapọ̀ mọ́ wa. Veneton cleanser, àmọ̀tẹ́kùn egbòogi tí ya gbogbo kòkòrò inú ẹ̀jẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́.
Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ti kọjá kásọ̀lé ìwé dágbádá wá nǹkan jẹ o. Ìdí rèé tí àwọn ọ̀jọ̀gbọ́n tí ọjọ́ ọ̀la àwọn ìwé wa jẹ lógún fi ṣàgbékalẹ̀ ilé ìwé kan àrà ọ̀tọ̀ tí ìjọba orílẹ̀-èdè yìí àti tilẹ̀ Germany sì bu òǹtẹ̀lù, Isabel Coast International German School, ilé ìwé tó fún àwọn èwe wa ní ọgbọ́n òun ìmọ̀ tí ó yè kooro lọ́nà ẹ̀kọ́ ti orílẹ̀-èdè yìí àti ti orílẹ̀-èdè ilẹ̀ Germany. À ń kọ́ àwọn òbó wẹrẹ wa láti jẹ́lé òsinmi, crèche, primary àti secondary. Gbogbo àwọn olùkọ́ wa, aláwọ̀ dúdú àti aláwọ̀ funfun, ni wọ́n kójú òṣùwọ̀n. Àyíká wa rẹwà, ó sì dùn wò lójú. Owó wa ò gani lára rárá. Àǹfààní wà fún àwọn ọmọ iléèwé wa láti lọ rèé ṣe holiday ní orílẹ̀-èdè ilẹ̀ Germany ní gbogbo ìgbà tí wọ́n bá ń bẹ lẹ́nu ìsinmi sọ́mà. Ọgbà bí wọ́n bá sì ti parí ẹ̀kọ́ wọn tí wọ́n sì gba ìwé ẹ̀rí mo yanrantí, ààyè àti kàwé sí i, gbé àti ṣiṣẹ́ ní orílẹ̀-èdè ilẹ̀ Germany ti di ìrọ̀rùn nìyẹn. Ẹ yá tètè wá fi orúkọ ọmọ yín sílẹ̀ ní iléèwé Isabel Coast International German School, 33 Adeyi Street, off Awolowo Road, nítòsí Davis Hotel, Old Bodija, Ìbàdàn. Telephone
08123255076 tàbí 08121416830.
Ibadan. Here is another dimension of the spirit and power of God.
Let your power flow.
Apostle Professor Johnson Suleiman storms Ibadan with fresh fire and mantles with the theme Generational Impact. Bẹ́ẹ̀ni, ipa àtìrandíran làkórí ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run pẹ̀lú Apostle Professor Johnson Suleiman tí yóò máa wáyé lọ́jọ́ Tuesday 27 àti Wednesday 28 of April ọdún 2021 láago 7 àárọ̀ àti aago 3 ọ̀sán. Come with your friends and family to have a supernatural encounter that will empower you for generational impact at the Indoor Sports Hall, Liberty Stadium, Oke-Ado, Ibadan on Tuesday the 27th and Wednesday the 28th of April 2021 by 7 a.m. and 3 p.m. daily. Wá ní ìrírí ìtúsílẹ̀, ìyanu, ọ̀nà àbáyọ àti ìbùkún nínú àkànṣe ìpàdé yìí. For inquiries, call 0806 750 2323. Come, it's your turn for a miracle and Jesus is Lord.
Ọ̀tọ̀làbí má ọ̀tọ̀lẹ̀bùn àmútọ̀run wà ọ̀tọ̀lẹ̀kọ́ bá a bí ọ mẹ́bùn bọ́ ọ bá fẹ́ kọ́ kún níbi tó kájú ẹ̀ kò lè tó jẹ́ ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀ tó wà lára rẹ̀ kò yẹ kó o máa lónú dáńfò àti móòlù ẹ̀ ọ yẹ kọ́rọ̀ ó sì sọ àǹfààní fún ọ ni. Bọ́ bá fẹ́ di ògbóǹtagì sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́ lórí rédíò àti tẹlifíṣàn pẹ̀lú ìlànà kọ́ni tó jiná koroko, má ṣàfira TNM Media Academy, ibẹ̀ ni ó lọ darapọ̀ kó dèèyàn lórí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Àwọn tó ń wò tí ń dá kekeluke wọ́n kẹ́kọ̀ọ́ débẹ̀ ni o láàrin ọ̀sẹ̀ 13 péré lójúkorojú àti lórí ẹ̀rọ ayélujára. Irinṣẹ́ ń bẹ, ìlànà ìgbàlódé wà, real practical in just 13 weeks. Bó bá nífẹ̀ẹ́ sí, ìgbaniwọlé yóò káàdì lọ́gbọ̀njọ́ oṣù kẹrin, 34/2021. Kẹ́kọ̀ọ́ ń bẹ̀ ọgbà sabuké ₦5,000 péré ńlọ́wọ́ fọ́ọ̀mù ó pèsè kálẹ́kà. Basic and advanced certificate in broadcasting, public speaking training for CEO, video film production and editing. May 15, 2021 ní matric. Kàn sí wọn ní TNM, first floor, Old Kingsway Building, opposite Radio Nigeria, Dùgbẹ̀, Ìbàdàn. Telephone 08122221749, 08122221749. TNM gbàmọ́ ń bẹ̀ kó gbókànú ọ̀rọ̀.
Ah ah, Bola, what have you been seriously studying for? I thought you were done with your exams.
Mommy, I've been preparing for the 32 FM Smart Kids Ambassador Challenge.
Eh? What's that?
The 32 FM Smart Kids Ambassador Challenge is a quiz competition for children on radio. If I answer all my questions correctly, I get to be an ambassador and also win a bicycle.
Eh? That's interesting, oh. Please face your book, I beg. Do you want snacks?
Yes, Mommy!
Hello, lads. That's it. Are you between the ages of 5 to 13 years old? From the 1st to the 27th of May, you have the opportunity to be a Smart Kids Ambassador. All you have to do is call on the show from 5:15 to 6 p.m. daily and answer all questions correctly. You also stand a chance to win bicycles, engineering sets, and lots more. What are you waiting for? Start studying. Be like Bola. Bola is a smart kid. The Smart Kids Ambassadors Challenge is proudly supported by Smart Kids Engineers, Design Bricks, Flour Mills Nigeria, Dynamite Homes, Health Concerns. Note that you have the opportunity to be A shout out to your school on the show for a token. For sponsorship and inquiries, please call Tokwe on 003 579 6925 or Sheun on 0703 602 1608. Smart Kids Ambassadors Challenge, the conquest of the best brain.
Yeah, you're welcome back. As I said, I'm Reverend Gbade Ogunlana. We have been looking at the subject of question and answers. I realize that the nature of the settings of our churches often does not create room for people, for members to ask questions. And so because of that, many people go home with their questions. Like that man in Acts chapter 8, that the Spirit of God spoke to Philip to go and join himself to that chariot. The man was coming from a religious program, but he still had a religious question. He asked Philip, "This prophecy that I'm reading about, who is he talking about?" Here is someone coming from the church, so to say, with questions. This is the reason why I said I'm going to take it up to do a series of teachings on question and answers. And we have answered quite some number of questions. The last one we did last week was, how do you know who to marry? Today we are looking at another question. And the question is this: how does one know the call of God for his life? How do you know what God called you to do? Number one, you don't need to go to anybody. Pastor, in the olden days, they normally go to the oracles to find out our destiny. You don't need nothing like that. Do you know why? Let me start by talking about the call of God for everyone on the earth. The call of God for everyone on the earth. Whether you are a Muslim, you are a pagan, you are a masquerade, you are a Christian, you are whatever you are, whoever you are. Are you an human being? You are a human being, then this is applicable to you. You know why we go to school? We go to school to study. And whatever we study, we come out to practicalize it. In case some of you do not have access or you have people outside the country, you can get in tune with them. They can watch me on 32 FM YouTube now as I'm talking now. They can watch me there. They can catch me there. Because many people have stumbled at this simple question. What is the purpose of God for my life? Why am I here? I will help you today. I will answer you today. I know why you are here. Are you God? No, but I know how God operates. When God made us into this world, He has wired us in a particular way. And the way I am wired is different from the way you are wired. The way God made you and what He puts into your makeup is different from what He puts into my own makeup. We are different. We are different. For example, He made some people, they are able to sing. Some people cannot sing. Some people can do sport. Some people cannot do sport. I know some people that are computer genius, but they don't know how to play football. Some people can do everything. God made us like that. The way you are made, how God wired you, is a pointer to the will of God for your life. How God wired you is what directs to what is His purpose for your life. Every one of you listening to me this morning, there are some things you can do Naturally. I was using the example of going to school. I said, we will go to school to learn something for the purpose of practicing it after. It's the same way. When we were coming from heaven to the earth, God configured us. God made us in certain way. That way that He has made us, He now gave us, He now put us on this earth so that we can display what He has put inside of us, so that we can make use of them. That is following God's plan and purpose for your life. Take, for example, I read agricultural economics in university, but to tell you the sincere fact, I did not enjoy it. Pastor, why? The reason is because I am not coined out for things like that. I am not coined out for things like that. I am not a business person by make. And guess what? I am not even an office or official person. I'm not the type that go to the office and sit down. If I tell you that, I am not just the type. I will not go to office and sit down till we close. It's not in me. I prefer to be on the road. In fact, I'm about to start some travelings again. You know, I handle prayer and Bible school in several places. In a matter of 2 weeks' time, I'm about to start again. Ogbomoso, Ondo, Abeokuta, Lagos, Ibadan. And you know, I'm talking about a week. Ilesha. All these places within 1 week. And I will run it for 2 months. That sounds like madness at this time. But I will explain some things to us when we get there. Listen, everybody. You are wired to enjoy some things in life. I'm not an office person. I'm a field person. I remember one time when one of my church members, Mr. Tunji Oke, he did interview to work in one of these New Generation Bank. Do you know that he declined? They took him, they asked him to come for training. He passed all their exams. They fixed the training for Port Harcourt. He said when they got there, I think 1 month training or thereabout, they put every one of them in the class and they were teaching them the way they operate and all this stuff. He's not the type that sits down. So anytime they have break, ah, he's happy. He will go out and walk around and see the town and quickly come back. He said he made up his mind that he's going to quit. Immediately gets back to Lagos because when they came up and they said there will not be any break again. Instead of them going out to buy food, they will be bringing food to them in the hall. Tunji said, "No way. I can't survive this." Some people are like that. But do you know what? I remember Donny, one of my church members that came to serve in Ibadan. And during the small service here, she was a member of the church. That girl can sit down on a single chair from 8 a.m. to 6 p.m. doing accounting work. I will say, "Donny, how do you enjoy sitting down?" God made that like that. God made that like that. Some people like mathematics. Some people don't like mathematics. Have you ever seen some people sing and it's as if it is without stress? Oh, you listen to Fela Anikulapo Kuti. You know that he was a natural singer. Have you listened to, what do you call his name now? Ogunde, Herbert Ogunde. Those are natural singer. They will sing and make singing easy. You try to sing. Have you seen some mommy in Israel that will be bossing and punishing the choir members? They can't sing, but they will be the song leader. Aya, aya kwaito.
Everybody will know that mommy cannot sing. But mommy will want to sing. They are just punishing church member during the service. Listen to this. If it's not in you, it's not in you. But God made us differently. As you see me teaching with ease, I don't sing. It is not in me. So every one of you listening to me at home, God did not call every one of us to be pastors. No! God didn't call every one of us to be pastors. He called every one of us. The calling that He called us, He has put it in our makeup. There are some things I do, you will be tired if you do it. Do you know that every Saturday, 8 a.m. at Apete GOC, write this one down. 8 a.m. every Saturday, I teach and pray for sick people. I teach and pray for them. Why, Pastor? I want them healed. I will wake up early in the morning. I will pray for them. I will go there and teach them in case you are also sick. Why don't you come? It won't cost you anything. At GOC, Papa in Apete, every Saturday, 8 a.m. to 9:30 a.m. is early in the morning. I will minister to them and pray for them. Even this last Saturday, I anointed them in the name of the Lord Jesus with oil and prayed for them so that God will heal them. I do that every week. If you want to come, once you get to Apete, just tell them that you are going to GOC. You are going to GOC or Paitowa's place. Every Saturday, 8 a.m. Why do you do that, Pastor? It's in me. Next week, I will roll out my next line of activity. I am telling you, you will either come to this conclusion that it is either this pastor is mad or God is with him. You will come to one conclusion. You know why? What I want to start doing, it will be so risky to a natural person that you will say, maybe this is a sign of madness. But on the other hand, you will say, if anybody can do this, God must, he must be called to do this thing. Whatever God calls you to do, you will enjoy. I will want us to listen to some advert. After the advert, I will explain to you that when it comes to the call of God, God didn't make everybody to be pastors. No. God made some. Do you know some people that enjoy driving? That is the call of God, natural call of God for their lives. Listen to some advert, then I will come back. We need to get this thing right.
Good news from AgroLink to all farmers and anyone aspiring to venture into farming. AgroLink is a reputable, people-oriented company that specializes in mechanizing farming business, irrigation, crop production, and animal production management in both small or large-scale sizes. Sales of acres of land for farming purposes at very affordable prices. Animal farming equipment, silos construction, oil milling processing equipment, and agrochemical are for sales. Sure, AgroLink is your best plug for farming business. Visit us today at Law Haven beside St. Anne's Anglican Hospital, Molete Challenge, Ibadan, or call 0706 219 3352 and 081 1500 9902. AgroLink, your dependable link to our great business.
Olówó orí mi, má bínú sí mi, aláàlè pẹ́.
Obìnrin ṣá kí n gbé ọ lọ sírun Ọ̀ ṣe makeup, yín tó gbé ọ lọ́dọ̀ télọ̀, ẹ̀mí gan sì ti gbàsọ mi n bò mo ti ara yà ń wégele fẹ́ fọn.
Èsì àwọn obìnrin lọ rí un, ṣùgbọ́n gbogbo ohun tó fẹ́ lójú kan ló wà l'Alabama House. Àmọ́ àwọn ewé gèlè fẹ́ fọn o. Tó bá ń gbọ́lé ẹ̀ṣọ́ ilé oge, Alabama House ní jẹ́ bẹ́ẹ̀. Diamond Standard Beauty and Spa ló ti ṣojú lóge, tó fi mọ́ pedicure, manicure, bó sì ṣe ká bọ̀ tóra rẹ̀, ìyún massage. Irun tán bá bọ̀ ṣe lọ́kùnrin tàbóbìnrin ọ̀ dàrí mọ́lẹ̀ lọ́ni àwòpadà sẹ́yìn. Needle and thread bespoke tailoring bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tán ti ń faṣọ dára lóríṣiríṣi tí ó dàbí ẹni pé wọ́n bímọ ni. Àyè sì tún wà fẹ́yìn tẹ́ fẹ́ kẹ́kọ̀ọ́ nípa bọ́n ṣe ránṣọ, ìyún fashion school. Gbogbo ohun tó fẹ́ lójú kan ló wà l'Alabama House, Suite 1, ládojúkọ FRSC office tuntun, lọ́pọ̀pọ̀nà Dùgbẹ̀sẹ̀ Lẹ́yẹlé, Benjamin, Ìbàdàn, 08074029577. Alabama House, ilé oge, ààfin ẹwà.
Have you always wanted to have solar power in your home, but you've been told it's expensive? Do you want to learn solar installation or become a distributor of solar products? Then listen closely. There's a company that's making solar products more affordable and accessible and training people in the business. I'm talking about Brainmass. At Brainmass, when you register with 5,000 naira, you become a member, which gives you access to buy discounted solar products, learn solar installation, become a distributor, and also earn from referring others. Ẹ má jẹ́ kí àǹfààní yìí fò yín ro. Ẹ lè di distributor àti installer iná solar. Ẹ sì tún lè ra àwọn èlò solar power ní ẹ̀dínwó. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, tẹ́ ẹ bá ti register pẹ̀lú ₦5,000. A wà ní Suite 4, Abẹ́bí Plaza, opposite NNPC Filling Station, Àròmẹ́ta, Ẹlẹ́yẹlé, Ìbàdàn. Ẹ lè pè wá sí 07031193063. Brenmas, power solution with a difference.
Ó yá o, lórí òkè God Clinic Solutions Mountain.
Orí òkè ilé ìwòsàn Olódùmarè lógún ti ń ṣẹ́. Tálàìsàn ti rí wòsàn. Tíde ti ń já parara. Níbi tí gbogbo oníkojúkọ ti rí tí wọ́n ṣe. Orí òkè ilé ìwòsàn Olódùmarè. Ó wà kátó dé di Ayùnrẹ́ Police Station. Sakula Road Junction. Mountain bus stop di Ayùnrẹ́, Ìbàdàn. Màmá wòlíì Ọlọ́run aláyẹ. Prophetess Evangelist Dr. Gbẹ̀mí Sọ́lá Ibrahim JP lọ́lúwa ń lọ nínú ayé oníkojúkọ. Gbogbo ọjọ́ Thursday nípàdé àdúrà gbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Láago 9 òwúrọ̀ sáago 3 ọ̀sán. Monday tó gbẹ̀yìn oṣù ní sọ́ọ̀rù mo gbọ́dọ̀ rí tẹ̀mí ṣe. Ọjọ́ kìíní oṣù kọ̀ọ̀kan lájọ ń bẹ̀rẹ̀ ohun tuntun lọ́wọ́ Olúwa. Láàrin aago 9 àárọ̀ sáago 3 ọ̀sán ni o. Kẹ́tíkẹ́tì làwọn èèyàn rán wá sórí òkè láti gbàdúrà. Ẹ pè 08055161604, 08115461606 tàbí 08033349578. Ìwọ náà jájọ pàdé níbẹ̀.
Ibadan. 9 Mobile 4G LTE has landed and we are in for the time of our lives. Streaming matches will never be the same. Video calls will be clearer than ever. Work will be so smooth it won't feel like work. That's smooth.
Yes, Ibadan. Enjoy browsing with quality 4G LTE on 9 mobile data plans. Get 2 gigabyte plus free access to social media for 500 naira, 7 gigabyte plus free access to social media for 1,500 naira, and 3.5 gigabyte free data for night streaming on select monthly data plans of 1,000 naira and above. Dial *200*3*1# to get started. T's and C's apply. 9 Mobile.
Bọ́lá, kí ló wá kà látàárọ̀ báyìí? Ẹ mo lérò pé o ti parí ìdánwò ẹ ni.
Màámi, mo ń gbáradì fún 32 FM Smart Kids Ambassador Challenge ni o.
Ẹ̀ẹ́n, kí nìyẹn?
Smart Kids Ambassador Challenge jẹ́ ìdíje àwọn ọmọdé lórí afẹ́fẹ́. Oríṣiríṣi ìbéèrè ni wọ́n máa béèrè. Tí mo bá sì dáhùn gbogbo ẹ̀ dáadáa, wọ́n máa fún mi ní kẹ̀kẹ́. Mo sì máa jẹ́ aṣojú 32 FM.
Ẹ̀ẹ́n, ìyẹn náà máa dáa o. Ó yá, kọjú mọ́ ìwé ẹ̀ kó o kà dáadáa, ṣó gbọ́ ọkọ mi? Ẹ ṣé kí n bẹ́ẹ̀ ṣe oúnjẹ?
Bẹ́ẹ̀ ni, màámi.
Ẹ̀kọ́ dára púpọ̀.
Ẹ̀yin ọmọdé, òun lẹ ti gbọ́ yẹn o. Ǹjẹ́ òun bẹ láàrin ọmọ ọdún 5 sí ọmọ ọdún 13 láti ọjọ́ 1 títí di ọjọ́ 27? Ẹ ní àǹfààní láti jẹ ẹ̀bùn kẹ̀kẹ́ àti láti jẹ́ aṣojú 32 FM. Ẹ̀yin ẹ kàn pè sórí ètò láti ọjọ́ Ajé títí di ọjọ́ Ẹtì, bẹ̀rẹ̀ láago 5 kọjá ìṣẹ́jú 15 sáago 6 ìrọ̀lẹ́. Ẹ dáhùn gbogbo ìbéèrè tí wọ́n bá béèrè kí ẹ sì gba gbogbo ẹ̀. Ọmọdé tí ó bá ní àmì tí ó ga jù náà ni yóò jẹ́ aṣojú 32 FM ní ọjọ́ yẹn. Yóò sì tún jẹ ẹ̀bùn kẹ̀kẹ́, ohun èlò onímọ̀ ẹ̀rọ fún ọmọdé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yá, ẹ kọjú mọ́ ìwé yín kí ẹ sì kà á dáadáa. Ẹ má sọ àǹfààní yìí nù o. Àwọn onígbọ̀wọ́ ètò yìí ni Smart Kids Engineer, Design Bricks, Flour Mills Nigeria, Danabit Homes, Health Concern, Kò tí ì tán o, ẹ tún ní àǹfààní láti kí iléèwé yín lórí ètò yín fún owó tí ò ga jọra lọ. Fún ìbéèrè, ẹ pè àwọn nọ́mbà yìí: Tọ́pẹ́ 08035796925 tàbí Ṣeun sórí 07036021608. Smart Kids Ambassador Challenge, ìfigagbága àwọn ọmọ olórí pípé.
Tí kò gba ẹ̀kọ́, ó dání lójú pé.
Yeah, you're welcome back. I've been explaining the general call of God for everybody on the earth. The call of God for your life is what you enjoy doing. What you enjoy doing. In all sincerity, if you have been listening to me for some years now, you will realize that a whole lot of what I do, I do for free. And I'm satisfied. For example, we are starting our, all of you that have been asking me, "Pastor, when are we starting our Bible school again?" In fact, what we are doing this time around, by the grace of God, is Bible and Prayer School. We are starting on Sunday, May 9 in Ibadan. Sunday, May 9 in Ibadan. That is when we are starting our free Bible school. You know, we normally do it between 2 p.m. and 4 p.m. Everybody note it down. I think I should tell the Yoruba listeners also. I should tell them. By the grace of God, we are planning to start that of Ibadan on May 9, every Sunday, 2 to 4, and it is free. But it is now going to be Bible and prayer school because what is happening in this country require prayers. I want to raise up prayer people in different sections of the West so that we can pray to stop the activities of the devil. Don't let me deceive you. Thank God for what the governments are doing, but it seems as if they have gone to the end of their ability. They need supernatural intervention. That is why everybody listen. Do you know that every Sunday for the 2 months from May 9, we'll be having the Bible and Prayer School in Ibadan? You people that are in Ogbomoso, your own will start this the next day, May 10. May 10, that's when we'll be having the Bible and Prayer School in Ogbomoso. Do you know on Tuesday, May 11, that's when we will start that of Ondo? Do you know on Wednesday, May 12, that's when we will start that of Lagos? Do you know that on Friday, May 14, that's when we start that of Abeokuta? Oh no, we are starting Abeokuta in June, the first week in June, the first Friday in June. Everybody listen to this. I enjoy doing that. That is the will of God for my life. Today, I'm saying that everybody, no matter your religion, no matter who you are, when you are coming to this world, God created you in a particular way. He made you in a particular way. That thing that God wants you to do, you will enjoy it when you are doing it. That is how to know the will of God. You will enjoy it. People that can sing, God created you to be a singer. Some people can do sports. Some people can write novels. Some people can't. Do you know some people will talk and everybody wants to listen to them? Some people will talk, nobody will listen to them. God made us to be different. Oh, do you know a lot of our children, they have computer knowledge. It is the devil that now turn a lot of them to Yahoo Yahoo. How many times I've wished that our government will create a place, enabling environment, gather all these boys together. They have brain, they have computer brain. Some of them, I'm telling you, if they can be helped here and there, they can make phones. I mean, some of them are extremely intelligent. The devil is just using the opportunity to derail them. Oh, and you know that is the essence of the governance.
To be able to harness the potential of the citizenry, the citizens. That's the work of the government. I look at people that have potential, gather them together and say, how can we make use of them? How can we make, do you know some of these children, they can help digitalize the operations of the secretariat. Some of them are that intelligent. Let's harness this thing and turn them around. Oh, God wired us differently from heaven. We are made to do different things. Different things. That is our teachings for today. The general call of God upon everybody on the earth. What did God call me for, Pastor? What God call you for is what you enjoy doing. Next week, we are going to go on to talk about some other calls of God. The call to be a child of God. The call to be a Christian, a born-again Christian. We are going to go and study that next week. Then after that, we will now study some other call. Someone that is called as an apostle, someone that is called as a pastor, someone that is called as a prophet. We will go them step by step. Meanwhile, we did general call today. Pastor, what did God call me for? Member, what do you enjoy doing? That thing that you enjoy doing, that you can do, even if they are not going to pay you, that is what God called you to do on the earth. That is the call of God for you. Just work on it. Build it up. Get trained along the line. You will become an expert eventually. That is God's call for your life. That's our subject for today. Ẹ kí n tó parí, àwa tí a ti ń béèrè lọ́ọ̀ mi pé pàìtọ̀ wa, ilé ẹ̀kọ́ Bíbélì tá a mọ̀ ṣeun, ìgbó láṣẹ ìtọ́dún yìí lágbára Ọlọ́run inú oṣù kẹsàn-án, oṣù tí ń bọ̀ yìí lábẹ́rẹ̀ o, ọjọ́ kẹsàn-án oṣù tí ń bọ̀ yìí láago 2 tá a mọ̀ ṣe náà ní lágbára Ọlọ́run. Ẹ ṣe é rí i, tẹ́ bá wo sàkún làásìgbò tá à ń kọjá lórílẹ̀‐èdè yìí, ó ga díẹ̀. Ìdí náà ilé ẹ̀kọ́ tá a ṣe lọ́tẹ̀ yìí, mo fẹ́ ṣe ní ilé ẹ̀kọ́ Bíbélì àti tàdúà. Mo fẹ́ kọ́ a bá a ṣe gbàdúà, kìí ṣe kíkọ́ bá a ṣe gbàdúà nìkan, a gbọ́dọ̀ mọ̀ gbàdúà. Ìdí náà tí mo ṣe fẹ́ ṣe ní alágbèyíká oṣù 2 gbáko ní ọgbà wà lágbára Ọlọ́run. Ǹjẹ́ mọ̀ pé lọ́jọ́ kẹsàn-án oṣù karùn-ún tí ń bọ̀ yìí, bíi jọ́ mẹ́ẹ̀ẹ́dógún, jọ́ mẹ́ẹ̀ẹ́dógún náà mọ̀ ní, ó ti yá dé. Jọ́ mẹ́ẹ̀ẹ́dógún la bẹ̀rẹ̀ ilé ẹ̀kọ́ Bíbélì àtàdúà ọ̀hún. Ṣe rí gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tá a wà láyé nísìn, ẹ rí i pé àsìkò Boko Haram ni o, wọ́n ń gbé èèyàn lọ o, ajínigbé ni o, Fúlàní ni o, nǹkan kan. Àfi tẹ́ bá parọ́ tán yàn jẹ, ńlẹ́ sọ pé ìlú wa yìí ó ti rí báyìí rí, n ò fẹ́ rí kó rí báyìí rí. Àwa tá a jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, àwa náà gbọ́dọ̀ rò kí n la fi lè ràn jọba lọ. Sáwà máa káwọ́ gbéra ni rárá. Ìdí náà, níwọ̀nba òye tí a mọ̀, èmi fẹ́ kọ́ àwọn èèyàn bá ṣe gbàdúrà, kì í ṣe kíkọ́ nìkan tá a gbàdúrà. Ìdí náà tó yẹ pé ilé ẹ̀kọ́ Bíbélì àtàdúrà yìí, lágbára Ọlọ́run, ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ńlá bẹ̀rẹ̀ tìbàdàn, ọjọ́ Sunday Sunday, ẹ mọ̀ pé ńlá máa ń ṣe tìbàdàn. Ṣe é rọ́jọ́ Monday ọjọ́ kejì ẹ̀ ńlá bẹ̀rẹ̀ tògbómọ̀ṣọ́, ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án nù. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọjọ́ Tuesday ọjọ́ kọkànlá rẹ̀ ńlá bẹ̀rẹ̀ tòǹdó lágbára Ọlọ́run, oṣù karùn-ún mọ̀ ń sọ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọjọ́ Wednesday ọjọ́ kejìlá rẹ̀ oṣù karùn-ún ńlá bẹ̀rẹ̀ tèkó. Ǹjẹ́ ẹ mọ̀ pé Iléṣà la fi ọjọ́ Thursday sí? Àwọn ará Òṣogbo wọ́n ń sọ wípé bóyá ká gbé wá sòṣogbo, ìtorí náà n ò tí ì lè sọ eléyùn. Ṣùgbọ́n ọjọ́ Jímọ̀ Friday ní ọjọ́ kìíní oṣù kẹfà ńlá bẹ̀rẹ̀ tàbẹ́òkúta. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ojúṣe wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run ò ní láti gbóhùn sókè. Tí n bá ní ọ̀rọ̀ yé àwọn ìjọba wa, n ò rò pò yé hàn. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé náà lẹ mọ̀ pé kínní ti dojúrú púpọ̀ jù. Ó dojúrú púpọ̀ jù. Lọ́pọ̀ ìgbà tẹ́ bá ti ní ẹ̀jẹ̀ kúrò ọ̀ràn tán láwo, wọn ó tún gbọ́n wọ̀ sí ni. Ìdí náà tó jẹ́ pé bí ìjọba bá ṣe ń gbé àwọn àmọ̀tẹ́kùn kalẹ̀, Tó ń kálukú ń ṣe báyìí, àwa bí ìránṣẹ́ Ọlọ́run náà, ipa wo làwa náà lè kó? Ó ní mo ṣe fẹ́ kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe gbàdúrà, ká wá gbóhùn àdúrà sókè. Ṣé mọ̀ pé tá a bá gbóhùn àdúrà sókè ńbàdàn bíi táwọn ará Ògbómọ̀ṣọ́ gbóhùn àdúrà sókè, wọ́n kọ́ wọn bí wọ́n ṣe lè fàdúrà ṣẹ́gun àyálù èṣù látàpá ọ̀nà ọ̀dọ̀ wọn. Àwọn gbogbo òkè ògùn ńlàdúà ìnáwọ́jà àdúrà tí wọ́n kápá. Ẹni mo ṣe tún wo sàkún rẹ̀ bí ọ̀nà Iléṣà. Ṣe mọ̀ pé tán náà bá gbóhùn àdúrà sókè, gbogbo àwọn làásìgbò apá abẹ náà apá ọ̀ka. Ẹni mo ṣe tún ní Oǹdó náà, Oǹdó tún mú bí apá ọ̀nà ọ̀dọ̀ wọn. Ńgbà téèyàn bá kọ́yàn béèyàn ṣe gbàdúrà, téèyàn máa ṣẹ́gun ipá èṣù, Èkó náà wà, Abẹ́òkúta náà wà. Ẹ̀ẹ́rì pa apín ni tọ́jẹ́ pé àwọn èèyàn wọ́n kẹ́kọ̀ọ́ bá a ṣe gbàdúrà, òǹkálukú wa ó sì gbóhùn àdúrà sókè, á sì fi ṣẹ́gun Sátánì. Ẹ̀ á fi ṣẹ́gun Sátánì. Ìdí náà gbogbo àwa tí à ń gbọ́ mi lásìkò yìí, ẹ mọ́ gbàgbé jọ́ 15 ńlá bẹ̀rẹ̀ tìbàdàn, aago 2 sáago 4 ni. Ìwọ tó bá jọmọ Ọlọ́run, tàbí ìwọ tó nípè, tàbí ìwọ tó jẹ́ pàìtọ̀, tàbí ìwọ tó ti ń ṣiṣẹ́ Ọlọ́run, ìwọ tó jájìnrere, oore ọ̀fẹ́ rè láti kọ́ béèyàn ṣe gbàdúrà. Aràn mi wá síran Yorùbá ni, èmi náà gbọ́dọ̀ nípa tí wọ́n ó ṣe lórí ọ̀rọ̀ Yorùbá. Ń ló dífá fún gbogbo ń tà ń sọ yìí, ń lọ́ fa gbogbo ń tà ń sọ yìí. Èyí ni pé lágbára Ọlọ́run níjọ́ 15 láago 2 sáago 4, ìwọ tó bá ní pé Ọlọ́run, tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ á wá fúnlé ẹ̀kọ́ Bíbélì àtàdúà, tá a kọ̀ bá ṣe gbóhùn àdúà sókè, tá a gbàdúà sọlọ́run Olódùmarè láti dáwọ́ gbogbo làásìgbò tí ń bẹ ńlẹ̀ ìdúró. Torí wọn ò ní parọ́ tàn jẹ, nǹkan ò tí ì rí báyìí rí. Èyí wà nìkan kọ́ ṣe rọ́jọ́ 10 oṣù kẹsàn-án ńlá bẹ̀rẹ̀ tògbómọ̀ṣọ́. Gbogbo àwọn ará Ògbómọ̀ṣọ́ ní ìsìn wọ́n ti mọ̀, torí kẹ́ni mò ń ṣèdánilẹ́kọ̀ọ́ ńbẹ̀. Wọ́n ti mọ̀ pé ọjọ́ 10 oṣù karùn-ún ńlá bẹ̀rẹ̀ tiẹ̀. Lágbára Ọlọ́run Olódùmarè, ipa táwa náà lè kó lórí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ eré yìí. Ǹjẹ́ mọ̀ pé ọjọ́ Tuesday ọjọ́ 11 ńlá bẹ̀rẹ̀ tòǹdó, tí wọ́n kọ́ wọn lẹ́kọ̀ọ́ Bíbélì, tá a kọ́ wọn bí wọ́n ṣe gbàdúrà, tá a gbóhùn sókè, Olúwa gbà wá. Torí kíni tẹ́ ẹ bá wo sàkún tí ń lọ lórílẹ̀‐èdè, a nílò agbára Ọlọ́run, a nílò ọwọ́ Ọlọ́run. Àní ọkọ̀ kì í sọ̀rọ̀ pé èèyàn dẹ́rù bá yàn, gbó ntójú wa ń rí ni, a nílò ọwọ́ agbára Ọlọ́run. Kì í sọ̀rọ̀ kéèyàn kàn sọ pé ẹ gbàdúrà, ẹ gbàdúrà, a gbọ́dọ̀ gbà á. Kì í sọ̀rọ̀ ẹ gbà wá yànjú àdúrà, a gbọ́dọ̀ gbà á. Ìdí náà ilé ẹ̀kọ́ Bíbélì tọ̀tẹ̀ yìí ó yàtọ̀ o. Wọ́n kọ́ abíyàn ṣe gbàdúrà, á sì gbóhùn sókè láti tẹrí èṣù ba nílẹ̀ wa yìí. Tá a ṣe ọ̀fẹ́ náà sì ni. Ẹ mọ̀ pé gbogbo ilé ẹ̀kọ́ Bíbélì tá a máa ṣe ọ̀fẹ́ ni. Àwa tá a wá tún jẹ́ tajà láìlera, ǹjẹ́ mọ̀ pé ọjọ́jọ́ Sátidé lápẹtẹ ni mò ń máa ṣèdánilẹ́kọ̀ọ́ tí mò ń máa gbàdúrà fún wọn. Ìwọ tó bá já láìsàn, bọ́yọ̀ láìlera kan ni o, pàdé mi ní GOC. Ọba ti wá pẹ́tẹ́, ìwọ sásọ fún ẹ pọ́n lọ ọ̀dọ̀ pàìtọ́ wa. Ọjọ́jọ́ Sátidé ni láago 8 àárọ̀. Ọjọ́jọ́ Sátidé, gbogbo ẹni ọba ṣàìsàn, ìwọ sáwà pẹ̀tẹ́ kọ́ Ọlọ́run lọ GOC. Lágbára Ọlọ́run Olódùmarè, Ọlọ́run ọ̀nà wọ́ wòsàn. Ilé ẹ̀kọ́ wòsàn láì lo oògùn ni. Kódà Ọlọ́run ń dábìrà, Ọlọ́run ń ṣèyanu, ó yàtọ̀ fún sọjí. Ilé ẹ̀kọ́ níbi tó jẹ́ pé bọ́ ọ bá ní béèrè gan, ó lè nawọ́ pé pàìtọ́ wa, nǹkan ní yóò yé mi ń pọ̀ ọ̀rọ̀ wòsàn, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa fún wa. Kódà ọjọ́ Sátidé tó kọjá yìí, ìfàmì òróró yàn láti gbàdúrà fáwọn aláìlera ńlá ṣe, tí mo sì gbàdúrà fún ọ lóko ńlá Jésù ti Násárẹ́tì. Ọlọ́run ń ṣèyanu ń bẹ̀. Ìwọ náà ẹ ò ń wojú Ọlọ́run fọmọ, ẹ ò ń ṣèkan ní ó ṣe máa wá. Aago 8 àárọ̀, ńgbà tí ó bá da aago 9:30 àti parí ń bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run Olódùmarè yóò sì kúkú ṣe tiẹ̀ náà. Àwa tí à ń sọ pé pàìtọ́ wa lórí ọ̀rọ̀ ìgbéyàwó, ẹnìkan wà tí wọ́n fẹ́, mo fẹ́ fẹ́ nìkan nǹkan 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 nǹkan. Ẹ mọ̀ pé láago 8 ẹ là máa ṣètò alárinà. Láago 8 ẹ là máa ṣètò alárinà. Torí náà ẹ máa múra, wọ́n máa retí wa. Ẹ ṣáàyè sí kànnì yìí. Ìwọ tó o bá ń wọkọ̀ tó fẹ́ tàbá ya tó fẹ́, ẹ̀yin ẹ yí sí kànnì yìí lágbára Ọlọ́run Olódùmarè.
Lọ́wọ́ aago 8 alẹ́ ẹ gbọ́ ètò ti alárinà, ìpàdé onípàdé talárinà tá a máa ṣe níparí oṣù. Ẹ mọ̀ wípé a ṣe kan ní ìparí oṣù tó kọjá lọ. Ìdí náà tó fi jẹ́ pé ìparí oṣù karùn-ún ńlá tún tó ṣe òmíì kí òun kálukú wa náà ká mọ̀ gbáradì. Ọ̀dà náà, èyí tá a ṣe náà ó tó torí kẹ́ni òun kálukú wa gbọ́dọ̀ mọ sáré lọ ṣọ́ọ̀ṣì. Ẹ mọ̀ pé ìpè gbogbogbò ńlá ṣe lónìí. Pàìtọ́ wa bó máa ṣe mọ̀ pé tí Ọlọ́run pè mí sí ìdáhùn kẹ́ni tó kúndùn láti máa ṣe. Èmi náà ń pàìtọ́ gbogbo wa o, èmi ń pàìtọ́ Gbadé Ògúnlànà. Ohun tó kúndùn ní láti máa ṣe òun ni ìtọ́ka sí ìpè rẹ. Ìwọ tó o bá fẹ́ kọ tẹ́ẹ̀sì, ẹ mọ̀ pé tẹ́ ẹ bá pè mí n ò ní gbé, ọ̀nà mi pọ̀. Ṣùgbọ́n tó o bá fẹ́ kọ WhatsApp tẹ́ẹ̀sì sí mi, nọ́mbà mi rèé: 07034 189 189, 07034 189 189. Ẹ̀ nọ́mbà tó lè kọ tẹ́ẹ̀sì sínú 07034 189 189. Èmi náà ń pa ètò gbogbo wa o, èmi ń pa ètò Gbadé Ògúnlànà. Ọ̀dà ó tún dijọ́ 8, ó dàbọ̀.
Wò bí oòrùn ti yọ láti ìlà rẹ̀.